A kí yín ẹ̀yin ọ̀rẹ́ wa níbi gbogbo tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ fún àǹfààní àkókò yìí láti mú ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ayé àti ilé yín wá. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Lórí ètò tòní, ọmọ ọba kan wà. Ìwà rẹ̀ kò jọ ti ọmọ ọba tẹ́lẹ̀. Ó jẹ́ ẹlẹ́tàn, ìpáǹle tí ó kún fún irọ́, kódà ó máa ń tan ara rẹ̀ jẹ pẹ̀lú. Lọ́jọ́ kan, ó bá pàdé Ọlọ́run, ayé ti sú u. Ó mọ̀ wípé nǹkan gbọ́dọ̀ yí padà. Ọ̀nà àbáyọ yìí kò sì yé e. A gbọ́ wípé ó bá Ọlọ́run wàyáàjà, ó sì borí. Ó farapa ní ẹsẹ̀. Láti ìgbà náà ni ó ti ń fi ọ̀pá tilẹ̀ rìn. Ọ̀pá yìí jẹ́ àgbélébù tí ó ń rù títí di ọjọ́ ikú rẹ̀.
Lónìí, olùṣọ́ àgùntàn yóò máa kọ́ wa ní ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run àti ọ̀nà tí a lè gbà ru àgbélébùú wa. Tẹ́tí sílẹ̀ ní ìsinsìnyí sí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì.
Ẹ jẹ́ kí a padà wá sínú Máàkù orí 8 láti ẹsẹ̀ 34. Máàkù orí 8, a sì ń kà láti ẹsẹ̀ 34, 34. Ó sì pe ìjọ ènìyàn sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn tó ti nígbàlà nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. Wọ́n ti nígbàlà, wọ́n ti dẹni ìwà bí Ọlọ́run, wọ́n ti nígbàlà kí wọ́n kí ó bá lè wà ní ojú ọ̀nà wọn sínú ògo. Ó wí fún wọn pé bí ẹnikẹ́ni bá fẹ́ tọ̀ mí lẹ́yìn, kí ó sẹ́ ara rẹ̀, kí ó sì gbé àgbélébù rẹ̀. Kò sí àgbélébù tí ó lè dàbí tó lè wúwo bí àgbélébù tí Kristi gbé fún ọ, tó gbé nítorí rẹ. Tó bá sí nípa àgbélébù, ohunkóhun tí a bá rí tó dàbí ẹni pé kò mú kára tu ni, tí ò múnú ni ẹni dùn, ṣùgbọ́n pẹ̀lú ìjólóòtọ́, pẹ̀lú inú dídùn, pẹ̀lú ọ̀yàyà, láì jẹ́ kí nǹkan kan kó yọ wá lẹ́nu tá a dẹ̀ ru àgbélébù yẹn, Ọlọ́run yóò fún ọ ní ẹ̀san rẹ̀. Wà wá padà sí ilé báyìí tí wàá ní ẹni tá a rà padà, ó ti ní gbàlà, ó ti di olódodo. Báyìí ó bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ìwà mímọ́. Àwọn ọ̀rẹ́ rẹ wọ́n lè mọ́ fẹ́ fọ̀rọ̀ lọ̀ lẹ́nu wò, wọ́n fẹ́ mọ́ bọ́ ṣeré, wọ́n fẹ́ ṣàwàdà. Ó wá kọ́wọ́ sẹ́yìn, ó wá gbójú sókè sí ọ̀run. Ó ní ọkùnrin tó ń wò yìí níwájú rẹ o, kò lè ta tẹ́tẹ́ mọ́ o, kì í ṣe pẹ̀lú ohunkóhun, kì í ṣe tẹ́tẹ́ tẹ́tẹ́ títa mọ́, kò sí lótò, kò sí sínú ayé rẹ̀ mọ́. Àwọn èèyàn wọ̀nyẹn ni ẹni mímọ́ mímọ́, èèyàn mímọ́, wọ́n á ní olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn, wọ́n á ní Màríà mímọ́. Báyìí wọ́n wá kẹ́gàn rẹ̀ lè lágbélébùú, wà wá gbé àgbélébùú rẹ pẹ̀lú ẹ̀rín músẹ́. Ẹ fún mi ní àmì tó dára. Ẹnìkan tó fẹ́ràn, ẹnìkan tó bu ọlá fún, ẹnìkan tó bọlá fún, ó ti jẹ́ ìránṣẹ́ fún tẹ́lẹ̀ rí. Ó wá pé ẹ wá ń bí, níbo ló wà? Mí ò rí ní gbogbo àjọ wọ̀nyí. Ẹ mo lọ sínú ìsọjí kárí ayé. Kí ni ìtumọ̀ yìí? Ó wá sọ pé ìsọjí ìta gbangba, kí ló ṣẹlẹ̀ sí ọ níbẹ̀? Báyìí mo ti dàtún bí ẹ panu mọ́, owó nìyí gbà, lọ bá mi ra ọtí líle wá. Ó ní ọba ní ẹjọ́ mo pẹ̀lú ọlá àti ìwà tútù mo sọ fún yín pé n ò lè ra rú ẹ̀ mọ́. Ọtí líle mọ́jèlé ni mo fẹ́ràn yín ju ohunkóhun, torí náà mi ì lè ra mọ́jèlé fún yín. Ó ní, ẹ́ ṣé mo gbọ́ ohun tó sọ dáadáa? O lẹ́nu, o ní ìgboyà tó bẹ́ẹ̀ gẹ́, ẹ̀hẹ́n, onímúlọ́kànlé yẹn tó fi lè wá wò mí lójú korojú, kó wò mí lójú korojú, kó wá sọ fún èmi wípé o ò ní lọ rọtí fún mi. Mo fún ọ láǹfààní ẹ̀kejì, owó yẹn nìyẹn, lọ ra ọtí yẹn wá fún mi. Ọ ní ẹjọ́ sà, Kristi ní ẹni àkọ́kọ́ nínú ayé mi, olùgbàlà mi ó ní ẹni àkọ́kọ́ nínú ayé mi, mi kò lè lọ rà á. Mo ti sọ pé bẹ́ẹ̀ ni fún Olúwa, báyìí mo wá sọ pé bẹ́ẹ̀ kọ́ fún gbogbo ẹlòmíràn tó bá fẹ́ tako Kristi nínú ayé mi. Wọ́n lè bínú sí ọ, eléyìí ni àgbélébùú náà o. Ó ṣeé ṣe Kí wọ́n fa àwọn àǹfààní díẹ̀ kó lọ́wọ́ rẹ. Ara àgbélébùú tá à ń sọ nìyẹn. Inú ẹ wá dùn. Ó sọ wípé mo lè ro àgbélébùú, o lè gba ìfarapa yìí, o lè ro ẹrù yìí nítorí orúkọ Kristi. Eléyìí ni ṣíṣẹ́ ara rẹ. Ṣíṣẹ́ ẹran ara yóò fẹ́ nú, ara yóò fẹ́ ní ìgbádùn, ṣùgbọ́n gbogbo eléyìí ó di tá a ti mú kúrò. Báyìí ó dáa náà, ó ti ní olúwa tuntun, ó ti ní ọ̀gá tuntun báyìí, jẹ́ kó mọ̀ tọ́jú ẹ̀. Àwa ò ní lọ́wọ́ sí títọ́jú rẹ mọ́. Eléyìí ni àgbélébùú o. Àgbélébùú yìí kò ní pa ọ́. Ǹjẹ́ o gbọ́ eléyìí tẹ́lẹ̀? Ohun tí ò bá lè pa ni, ó máa ní ká jẹ́ alágbára ni o. Wàá di alágbára sí i, wàá máa ga sí i, wàá sí ara rẹ. Báyìí wàá wá gbé àgbélébùú, wàá wá máa tẹ̀lé Olúwa. Bó ṣe wá ń tẹ̀lé, á darí ẹ̀ lọ sí ìgbé ayé tó sọ aṣọ di mímọ́, wàá darí rẹ̀, wàá tẹ̀lé lẹ́yìn títí wàá fi ní ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀mí mímọ́, wàá tẹ̀lé lẹ́yìn títí wàá fi ní ìgbé ayé tó ṣe rere. Ọlọ́run fúnra rẹ̀ yóò sì ṣe ìtọ́jú rẹ, yóò ṣe ìtọ́jú mi, yóò ṣe ìtọ́jú mi. Kò ní jẹ́ kí n ṣìnà títí tí n ó fi dé òkè náà. Yóò ṣe ìtọ́jú rẹ. Talẹ̀ náà tí mò ń sọ nípa rẹ̀ yóò ṣe ìtọ́jú rẹ. Àgbélébùú yẹn, nígbà tó bá dàbí ẹni wípé ó wúwo ju oore ọ̀fẹ́ tó ní lọ, yóò mú kí ẹrù wíwo yóò wù kó lọ sílẹ̀ tàbí kó fi sílẹ̀ síbẹ̀, kó wá fún ọ ní oore ọ̀fẹ́ tó ga sí i, oore ọ̀fẹ́ tó pọ̀ sí i, oore ọ̀fẹ́ tó di púpọ̀ nínú ayé rẹ. Báyìí tó ti wá bẹ̀rẹ̀ pẹ̀lú Olúwa, wàá tẹ̀síwájú. Èmi yóò tẹ̀síwájú. Mo di àtúnbí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn yìí, ó ti lé ní 50 ọdún báyìí. Ọjọ́ kan lẹ́yìn ọjọ́ kan, ìṣòro kan lẹ́yìn ìṣòro mìíràn, inúnibíni kan lákòókò kan, ìdádúró àti ìjì. Níbi làwa wà báyìí o. Mo ní níhìn la wà lónìí. N kò tí ìrumi ayé ò tí ì gbé mi lọ. Omi ayé ò ní borí rẹ. Odò yẹn ò ní gbé ẹ lọ. Ọjọ́ lẹ́yìn ọjọ́, ìṣiṣẹ́ kan lẹ́yìn ìṣiṣẹ́ kan, iṣẹ́ kan lẹ́yìn òmíràn, èmi àti rẹ, ìwọ àti èmi, ẹ obìnrin yẹn dà, èmi àti rẹ, a ó jùmọ̀ gun gbogbo òkè tá a fi dé òdì kejì. A ó ré gbogbo odò yẹn kọjá, a ó fò gbogbo ọ̀gbun yẹn kọjá papọ̀. Gbogbo àwọn ọ̀tá lójú ọ̀nà, a ó mú wọn kúrò lórúkọ Jésù. Mo di àtúnbí. Ọmọ ọdún 23, ọmọ ọdún 24, ọmọ 30 ọdún, ọmọ 40 ọdún, ọmọ 50, ọmọ 60 ọdún, ọmọ 70 ọdún, ọmọ 80 ọdún. Mo sì di alágbára sí i. Mo fi eléyìí sọwọ́ sí wọ̀ náà.
Àwọn kókó tí a rí dìmú nìyí. Àkọ́kọ́, egungun itan Jákọ́bù tí ó yẹ̀ jẹ́ ìrántí fún un láti gbẹ́kẹ̀lé Ọlọ́run nígbà gbogbo. Ó ń fi ọ̀pá tilẹ̀ rìn títí di ọjọ́ kú ni, ó sì ń rántí Ọlọ́run tí ó yí ayé rẹ̀ padà sí rere. Ìkejì, egungun itan Jákọ́bù jẹ́ àgbélébù rẹ̀. Ó mú un rántí Ọlọ́run. Hánà ní tirẹ̀, àìrọ́mọbí ni. Ìkẹta, ọ̀rẹ́, tí o bá bá Ọlọ́run pàdé, tí ò ń tẹ̀lé e lójoojúmọ́, gbé àgbélébù rẹ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ rẹ̀.
Olúwa ó ṣetán láti dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó kó ti dá látẹ̀yìnwá. Yóò fún ọ ní ìdáríjì, yóò fún ọ ní ìgbàlà, nítorí pé Kristi òun ni olùgbàlà. Ẹnikẹ́ni tí ó bá sáké pé orúkọ Olúwa ni a ó gbàlà, la ó gbàlà. Nígbà náà bí o bá wá ń ṣàìsàn, mo bẹ́ ẹ yọ̀, torí pé lálẹ́ yìí ó jẹ́ àṣálẹ́ ìmúláradá rẹ. Tẹ orí rẹ ba, Kó o sì di ojú rẹ. Tẹ orí rẹ ba kí o sì di ojú rẹ. Gẹ́gẹ́ bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, bẹ́ẹ̀ ni a kò lè ṣe agbé ọmọ ènìyàn sókè, Jésù Kristi, wípé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, nítorí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ wọ́ tó bẹ́ẹ̀ gẹ́, tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ọ, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, kó má bàa ṣègbé, kò ní ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Tẹrí rẹ ba kí o sì di ojú rẹ. Olúwa ó fẹ́ dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá látẹ̀yìnwá. Ó fẹ́ fún ọ ní òmìnira, ó sì fẹ́ fún ọ ní ìtúsílẹ̀, òmìnira pátápátá fún ẹ̀mí rẹ, fún ọkàn rẹ, níbikíbi tó bá wà. Ó fẹ́ ìdáríjì yìí, ó fẹ́ ìyè àìnípẹ̀kun yìí, ó fẹ́ ìgbàlà yìí. Níbikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè kò ní Olúwa, èmi wà níbí, mo jẹ́ tìrẹ, mo ń pòǹgbẹ fún un, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè. Ó ń ṣe àmì fún Olúwa pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn, pẹ̀lú ìwà ìtẹríba wípé Olúwa mo dé, Olúwa mo dé. Kọ́lọ́n kó bùkún fún ẹ, kọ́lọ́n kó bùkún fún ẹ. Olúwa mo dé, Olúwa mo dé. Lálẹ́ yìí mo fẹ́ yanjú ìṣòro ìdálẹ́bi yìí, tí ẹrù ẹ̀ṣẹ̀ yìí. Mo sì ń fẹ́ kí o mú gbogbo ìdálẹ́bi àti ẹ̀yà ẹ̀ṣẹ̀ kúrò, kó o sì wá sọ mí di òmìnira báyìí. Ọ̀nà tó lọ sókè ó ní ọ̀nà tó máa tún gbà sọ̀kalẹ̀. Bí wọ́n ṣe máa ń sọ, wàá sọ pé Olúwa, èmi ti ṣẹ̀. Sọ fún Olúwa, mo tọrọ àforíjìn fún gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti dá. Mo tọrọ àforíjìn fún ìgbé ayé aláìlófin tó burú jáì tí mo ti gbé. Olúwa, mo tọrọ àforíjìn. N kò ní bu ẹ̀ṣẹ̀ mi mọ́lẹ̀. Mo ṣí gbogbo wọn payá fún ọ, yóò tẹ̀wọ́ gbà ọ́. Sọ pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo gbàgbọ́ pé o ti dáríjì mí. Yóò fún ọ ní àlàáfíà nínú ọkàn rẹ, yóò fi ayọ̀ fún ọ, ayọ̀ ìgbàlà, yóò kọ orúkọ rẹ sínú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, ẹ jẹ́ bàbá onífẹ̀ẹ́, bàbá aláàánú. Ẹ sọ wípé ẹ ó fi àánú hàn fún olúkúlùkù àti ẹnikẹ́ni tó bá gbà yín gbọ́, tó kọ̀ yín tọ̀ yín wá, ẹ̀ yóò tánù. Olúwa, mo gbàdúrà pé gbogbo àwọn tó ti wá yìí ní kọ̀ọ̀kan wọn, láì yọ ẹnikẹ́ni nínú wọn sílẹ̀, ẹ dáríjì olúkúlùkù wọn ní orúkọ Jésù. Ẹnu ìrántí ẹ̀ṣẹ̀ wọn nù kẹ́ parẹ́. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n, kẹ́ sì fún wọn ní òmìnira pé wọn kò ní padà lọ sí inú àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó sàn wá sí inú ayé wọn. Ojúlówó ìrírí ìgbàlà látọ̀dọ̀ yín wá kó wá sí inú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tó ń ti ìgbàlà lẹ́yìn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ké hallelujah. Olúwa ti ṣe é. A ti dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ọ́. Sọ wípé a ti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. O ní ìgbàlà. Sọ wípé mo ti ní ìgbàlà. Ọ̀run fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ẹ ké hallelujah. Olúwa wípé yóò sì ṣe báyìí. Ó ti wá sí ìṣe o. Ìwòsàn yóò wá sí ìṣe. Iṣẹ́ ìyanu yóò wá sí ìṣe. Ìdáǹdè yóò wá sí ìṣe. Nígbà tó o bá sì gbọ́ àmì tó kẹ́yìn, ó ti wá sí ìṣe. Ojú rẹ tó fọ́ yóò là, yóò ríran. Etí tí kò gbọ́ràn yóò gbọ́ràn. Tó o bá wà lórí kẹ̀kẹ́ ìyarọ lẹ́yìn àdúrà yìí, ju gbogbo igi ọ̀pá tó fi ń rìn yẹn sílẹ̀, dìde lórúkọ Jésù, wàá bẹ̀rẹ̀ sí í rìn. Tó o bá ní àwọn irin tá a ti fi di ẹsẹ̀ rẹ mọ́ra wọn, tàbí oní bàtà tó ga sí ìkejì tó pẹ̀sẹ̀ rẹ kan kúrú sí ìkejì, lẹ́yìn àdúrà yìí, tú bàtà yẹn kúrò lẹ́sẹ̀, gbogbo rẹ̀ yóò bára dọ́gba. Kánsà yóò pòórá. Ọlọ́kan òjọ̀kan onírúurú àìsàn yóò kúrò nínú ayé rẹ ní orúkọ Jésù. Yóò sì ṣe Níbo ló wà? Yóò sì ṣe. Wọ́n nawọ́ kan sókè, wàá sì gbé ọwọ́ kejì sí orí ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ bàbá onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà. Jésù Kristi, ẹ jẹ́ olùgbàlà, ẹ jẹ́ olùwòsàn, ẹ jẹ́ olùràpadà, ẹ jẹ́ olùdáǹdè. Olúwa, mo gbàdúrà, olókòlókò nísinsìnyí yóò gba ìwòsàn rẹ̀ ní orúkọ Jésù. Gba ìdáǹdè rẹ báyìí ní orúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ látòkè wá fún ọ̀nìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ojú tó ti fọ́ là, kó bẹ̀rẹ̀ sí ríran báyìí. Ọkùnrin tó yarọ, dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tó ní irin tá a fi di ẹsẹ̀ wọn mọ́ra tàbí ọlọ́kọ̀ọ́jọ̀kan àléébù nínú àgọ́ ara rẹ, ọwọ́ Olúwa ń kọ̀ nísinsìnyí. Rìn bó ṣe yẹ, kó dìde, kó nàró ní orúkọ Jésù. Adití àti odi, gbọ́ ìgbọ́ràn, kó sì gba iṣẹ́ ìyanu ọ̀rọ̀ sísọ. Olúwa, mo gbàdúrà, ẹnikẹ́ni níbikíbi níyì tó nílò iṣẹ́ ìyanu kéye, fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ ní ibi gbogbo níyì, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀, ní orúkọ Jésù. Olúwa ti ṣe o, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó ti wá sí ìṣe, ó ti wá sí ìṣe. Ó ní ẹnikẹ́ni tó fọ́jú, yẹ̀ wọ́n wò, wàá rí pé wọ́n lè ríran báyìí. Adití tàbí odi, yẹ̀ wọ́n wò báyìí, wọ́n lè gbọ́ báyìí, wọ́n sì lè sọ̀rọ̀ jáde. Tó bá jẹ́ arọ, jo àwọn igi tó fi ń rìn sílẹ̀, dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Tó o bá ní àwọn ohun kan tá a ti fi di ẹsẹ̀ rẹ mọ́ra wọn, tú wọn kúrò, kó o wá bẹ̀rẹ̀ sí rìn. Iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀ níbẹ̀. Kánsà ti gba ìwòsàn. Gbogbo nǹkan wọ̀nyẹn ti lọ. Bẹ̀rẹ̀ sí yọ̀ nínú iṣẹ́ ìyanu rẹ.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò yín GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn, ó sì dá wa lójú pé ẹ ti bùkún gbà bí àwa náà ti rí gbà lónìí. A sì ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú láti máa sopọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè bá ti máa nà án sórí afẹ́fẹ́ ní onípele jìpele. Ẹ ṣé, k'Olúwa Ọlọ́run kó bùkún fún yín.